Ẹwẹ́ sóò dédé lé àwárí Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV. Ẹwẹ́ bá mi yé mi, ẹwẹ́ ẹ̀gbọ́n mi, ẹwẹ́ ìbínẹ́ mi ṣí mo kí dédé lé pátápátá láyé ẹnì kankan sílẹ̀. Àwárí Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV. Mo kí gbogbo ilé pátápátá láyé ẹnì kankan sílẹ̀. Àwa ní Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, mo kí gbogbo ilé o. Àwa olólòdì àti gbogbo olólùfẹ́ Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV. Ètò wa, ètò yín, òun náà la mú wá fún yín. Ẹ má bínú pé ó péjọ mẹ́ta. À ń bọ̀ àti ìdè. Ẹ wò ó, ẹ ṣáà má bínú sí wa. Àsìkò náà máa tó dé. Tó yẹ pé a máa ráyè máa release fídíò, even live and direct, nítorí pé a busy, òun ló fà á. Ẹ má bínú. Ẹ wò ó, ètò wa, ètò yín, òun la mú wá lówùúrọ̀ yìí. Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí? Ẹ wò ó, ṣe rí ní ilé ayé yìí, ohun tí ènìyàn bá fẹ́ tó tọrọ, òun ló máa rí gbà. Àti wípé ohun tí bí ọkàn rẹ bó ṣe rí sí ọmọlàkejì rẹ, ó ṣeé ṣe bẹ́ẹ̀ ni òun náà lọ́lọ́run náà máa fi máa dá padà fún onítọ̀hún. Bẹ́ẹ̀ ni, nítorí ẹ jẹ́ kí èrò ọkàn wa kó máa dára sí ọmọlàkejì wa. Ẹ má jẹ́ kó máa jẹ́ wípé mímí syndrome nípa ti ara ẹni nìkan, kéèyàn máa mọ tara ẹ̀ nìkan, kó má ro rere sí ọmọlàkejì. Tó bá ṣà ti ń da fóun kò rán ọ̀yàn. Tó jẹ́ pé tí ẹlòmíì bá lanu báyìí, a máa sọ̀rọ̀ òdì sí ọmọlàkejì ẹ̀ anyhow, a máa ro èròkerò sí ọmọlàkejì ẹ̀ anyhow. Tó bá rí báyìí pé nǹkan ń da fún, èyí tó máa fi fọwọ́ gbé lárugẹ, tó máa ní tò, ire tòun náà dé o, tínú àádùn, tíri ẹ bá dẹ̀ ti dé, tí wàá tún máa gbàdúrà pé kí titi rẹ náà kó máa pọ̀ sí, ńṣe ló máa máa bínú. Ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀, nítorí pé ẹ wò ó, ẹ̀mí èṣù òun nìkan ló lè mú kí ènìyàn máa ronú bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n tó bá ní ẹ̀mí Ọlọ́run, ìwọ gan wàá mọ̀ pé kò sí ohun tẹ́nìkan dà tó lè dà, kò dẹ̀ sí ohun tẹ́nìkan jẹ́ tó lè jẹ́. Tí Ọlọ́run bá ní àsìkò rẹ tó, kò sẹ́ni tó lè dá ẹ dúró. Ẹ wò ó, Psalm 23, orin Dáfídì orí 23, 23, ẹsẹ̀ 6, verse 6, ó ní, ní tòótọ́, ní tòótọ́, ṣe ti rí báyẹn, ní tòótọ́ ire àti àánú ni yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo, èmi ò sì máa gbé inú ilé Olúwa títí láéláé. Ṣe ti rí báyẹn? Ire àti àánú Ọlọ́run kó tọ̀ ènìyàn lẹ́yìn, kéèyàn sì máa gbé inú Olúwa títí láéláé. Ẹ mọ̀ wípé ẹnu ò lè ṣe é. Ọ̀rọ̀ rẹ, ìwà rẹ, èrò rẹ, ọ̀nà rẹ, ó gbọ́dọ̀ bá ti Ọlọ́run lọ. Nítorí náà ẹnu ò lè ṣe é. Àdúrà náà ó easy láti gbà, ṣùgbọ́n bó ṣe máa manifest gangan, ó wà very important. Nítorí ẹ̀ la ṣe gbọ́dọ̀ máa ṣọ́ ṣe. Tó o bá ní ìwà tó fi ń pọmọlàkejì rẹ lẹ́kún, tàbí tó jẹ́ pé wàá kọ̀ wò ṣùṣù, wàá lọ wá àwọn sórí tí o tó tí ò tiẹ̀ wá sáyé, wàá gbé e kalẹ̀. Wòó, ojú ló ń kún ẹ. Nígbà tí ọwọ́ Ọlọ́run bá bà ẹ́, ìwọ gan wàá mọ̀ pé yes, ah, iná dáhùn lára ẹ. Nítorí ẹ ló ṣe gbọ́dọ̀ máa ṣọ̀ṣe. Má máa ba ènìyàn jẹ́, má máa jẹ́ kí ẹni tó ti ṣe wàhálà tó ń làágùn wípé kó lè dá fóun. Wò ó, kò máa easy àti débi ìṣerere. Àfẹni tí Ọlọ́run bá kàn rọra gbà fún tó kàn bá rẹ̀ níbẹ̀, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lótìtọ́. Ṣùgbọ́n kì í ṣe gbogbo ènìyàn ló ríru opportunity yẹn. Àwọn ẹlòmíín láàgùn kan tó débẹ̀ ni. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe wàhálà púpọ̀. Wàá wá ríru àwọn èèyàn bẹ́ẹ̀, wàá wá sọ pé o fẹ́ fọwọ́ já wọn bọ́ sílẹ̀, àbò fẹ́ ṣàbùrú sí wọn. O wá jókòó, o wá lọ ń ka Psalm 23 ẹsẹ̀ 6, ire àti àánú Olúwa yóò máa tọ̀ mí lẹ́yìn títí ọjọ́ ayé mi gbogbo, èmi ò sì máa gbénu ilé Olúwa títí láéláé. Wò ó, o kàn ń tanra ẹ jẹ ni, nítorí pé nígbà mìíràn ẹ̀dá ò kì máa mọ̀ pé òun lòun máa ń ṣera òun. Nígbà tó ṣẹ̀ṣẹ̀ bá tèèyàn kan jẹ́, tó wá lọ ń ka Psalm 23 ẹsẹ̀ 6, o ò ti mọ̀ pé ìdàkejì ẹ̀ òun lọ́lọ́run máa fi dáhùn fún ẹ. O gbọ́dọ̀ wà careful, nítorí pé Ọlọ́run gan fúnra rẹ̀ kò ó ní òun kò rẹ́kàn pẹ̀lú ìwà burúkú, kò rẹ́kàn pẹ̀lú inú burúkú. Jẹ́ kí inú rẹ mọ́ sí ọmọlàkejì rẹ. Má máa rí ènìyàn tó ń ṣe dáadáa kí inú máa bí ẹ, nítorí pé ìwọ gan fúnra rẹ ò mọrú ìpín tó yàn. Nígbà tó bá rí ènìyàn tó ń ṣe dáadáa tí inú bí ẹ sí, ò mọ̀ pé ó fi ń ba ìpín tara rẹ jẹ́ ni.
Tó bá fẹ́ tètè débi ìrìn àjò ayé ẹ̀, tó fẹ́ débi ilẹ̀ ìlérí ẹ̀, ìwọ jẹ́ kí inú rẹ̀ mọ́, máa ṣe tiẹ̀, má wo ohun tí ẹnìkan ṣe tó rò yìí pé bóyá òun pa ẹ́ lára. Nígbà tó bó bá pẹ́ bóyá, á rí i pé ara òun lòun pa lára, nítorí pé inú tiẹ̀ mọ́. Wò ó, ó wá gbé ojú ẹ̀ sọ́kọ̀kọ́, ó gbé ojú ẹ̀ sókè, òun wo ojú Ọlọ́run, ó wá ṣe kíni, ó kọjú síbi tó ń lọ, wàá délẹ̀ lérí yẹn. Nítorí pé kíni, tó o bá ka sáàmù yìí wípé ire àti àánú Olúwa yóò máa tọ̀ mí lẹ́yìn títí ọjọ́ ayé mi gbogbo, èmi ó sì máa gbénu ilé Olúwa, nítorí pé inú rẹ̀ mọ́, bẹ́ẹ̀ náà ló máa rí. Wàá sì rí wípé àti délẹ̀ lérí yẹn kò ní ní ìṣòro fún ẹ, nítorí pé kíni, nígbà tó bá tiẹ̀ tún máa délẹ̀ lérí rẹ tán, gbogbo àwọn tó sọ pé ò lè débẹ̀, wọ́n á ṣe kíni, wọ́n á dèrò wòran. Èyí tí ò bá tètè yá gba kádàrá ìyẹn fúnra ẹ̀, òun ló fẹ́ kí Ọlọ́run kó dojú ìjà kọ òun. Bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe rí nìyẹn. Jẹ́ kí inú rẹ̀ mọ́, kí ire àti àánú Ọlọ́run kó lè máa tọ̀ ọ́ lẹ́yìn ní ọjọ́ ayé rẹ gbogbo. Ó máa dára púpọ̀. Ó ní èmi ò máa gbénu ilé Olúwa títí ajé ayé mi gbogbo, kí ire àti àánú Ọlọ́run kó sì máa tọ̀ mí lẹ́yìn. Bẹ́ẹ̀ ni, nítorí pé ire àti àánú Ọlọ́run òun ló lè bá ènìyàn ṣe. Ẹ ṣé púpọ̀, mo gbé yín débẹ̀ nìyẹn. Ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ìbílẹ̀ mi, ṣímò kí dédé lè pátápátá láàyè ẹnì kọ̀ọ̀kan sílẹ̀. Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò, mo kí gbogbo ilé pátápátá. Kò ní jù báyìí lọ lórí ètò yìí. Pápápá la ní ká ṣe. Bẹ́ẹ̀ náà ni. Ẹ wò ó, nígbà tá a bá tún máa padà wá, ẹ̀yin àwa láwọn máa wá, ẹ̀yin láwọn máa bá ajú gbogbo wa ṣe. Bẹ́ẹ̀ ni, ọ̀sẹ̀ ayọ̀ lọ́lọ́ máa ṣọ̀sẹ̀ yìí fún gbogbo wa o. Ire o, ó dìgbà ẹ̀ so ẹ̀, ire o.